Lizzy àfẹ́wò bí tá a ti máa kanta ẹ̀. Irú àwọn tó níjà pẹ̀lú Lizzy, àwọn náà dúró síbẹ̀, wọ́n fẹ́ máa wo tó máa fi lò ó against Lizzy. Ó ṣeé ṣe káwọn kan fún ní star, ó ṣeé ṣe káwọn kan ju lion, torí wọ́n fẹ́ kó tún sọ̀rọ̀ sí, bóyá kó tún bú Lizzy dáadáa. Ńgbà gbogbo yẹn náà, owó ni. Dorcas ò kọ́ níyẹn o. Kẹ́ máa wo ibi tọ́mọ yẹn yọ lórí burúkú sí òyìn. Dorcas yóò kò kọ́ níyẹn o. Ohun tó ń kọ ni pé lọ sọ̀rọ̀ bú ẹ̀gbọ́n ẹ̀ dáadáa, sọ pé kó wà careful ẹ, kó insult ẹ̀, kó wá sọ fún èmi, kémi wá lọ post ẹ̀ sínú Facebook, kémi fi mọ́ọ̀kì owó kí n pawó sápò. Ìwọ̀nba tí n bá wá pa ń bẹ̀, màá máa fún wọn náà lé ẹja díẹ̀ díẹ̀ jẹ. Kẹ máa wo àwọn olùsí ọmọ tí à ń bí láyé tí Adébísí bí fún wa o. Kẹ máa wo olùsí ọmọ tí Adébísí bí fún wa o. Ọmọ lòṣì tó bí sórí ẹyẹ ayé ẹ bí kò báyé jẹ́, kó báyé jẹ́, kó báyé jẹ́ náà ṣe ń pè ní èṣù di ọ̀la. Lóòótọ́, Gàǹbàrí olórí burúkú tó fún election of London náà, ẹ ti fọgbọ́n mú yẹn náà mọ́ra. Ìyẹn náà ti rí pé nìkan lọ́wọ́ yín alákọ̀ọ́rí P&P sórí ègèdì bíi tẹ́lẹ́dẹ̀. Ìyẹn náà ti wá ńlá ti yín sìn. The next thing ní pé kẹbìrì kẹ wá bẹ́ẹ̀ ṣe máa introduce ìyá olówó sí nígbà tí ìyẹn náà rówó gbà mọ́ bíi ti tẹ́lẹ̀, àbí P&P àtúbọ̀tà ń sìn alóòfẹ́ ṣẹjà fẹ́ nìkan kẹ̀kówó wá. In fact, ọ̀ní ní owó ẹyọ ajé àtijọ́ tí P&P tó bá ń ta nǹkan tó bá jẹ́ pé owó ẹyọ àtijọ́ ní cost ẹ̀, èmi kọ́ ni màá rà lọ́wọ́ ẹ̀. P&P náà dẹ̀ ti di pé gbogbo Mr Integrity tó ń pè wọ́n, ó ti di Mr Yẹ̀yẹ́ Grity, olè Grity. Ó yà wábi tó tún máa tún wò pé àwọn eléyìí náà kúkú ń gbà wọn dáadáa. Ọmọ tí mo pè léṣù yìí, ó máa ń jẹ lọ, ọmọ yìí máa ń jẹ lọ. Ojoojúmọ́ màá lọ́mọ yìí ń dáná dáwọ́ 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 sílé Dọ̀kásì. Owó èṣù abéṣù lọ tó ń ṣe yìí à ǹjẹ́ mi náà ní fọgbọ́n mọ́mọ́ yìí mọ́ra ní tó ń ṣe P&P nìyẹn. Kò sẹ́ni tó lè bá fowó ṣeré mọ́. Gàmbàrí olè ti bí dẹ̀rẹ́kẹ̀, ó sì láwọn dìdì nation kan tó ṣe fún ní pépin ni. Ìyẹn ti ràn mọ́ P&P náà lójú pé jẹ́ kébì náà lọ jẹ tèmi bẹ̀. Tàbá kúkú ti sọ pé boss lady, boss lady, boss lady, boss lady, àkókò àfàwà mọ́ra. Ẹ ṣe rí P&P lọ́dẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Olè kan náà ló pa wọ́n pọ̀, ojú kòkòrò kan náà ló pa wọ́n pọ̀, jìbìtì kan náà ló pa wọ́n pọ̀, àfọwọ́rá kan náà òun ló pa wọ́n pọ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ lọ lọ́rọ̀ Láre, Láre náà wà ní ọpọlọ ọkùnrin. Bóyá ká wá máa blame ẹ pé nígbà tó ti rí 100,000, ó ṣeé ṣe kó má rí owó bẹ́ẹ̀ yẹn rí. Orí ẹ̀ tán, gbogbo orí ẹ̀ dàrú. Ah, ó yà lẹ́nu pé níjọ́ wo ni màá tún lélẹ̀ gbà ẹ kí lẹ ní kí n ṣe mà bọ́ síta lọ bú ẹ̀gbọ́n ẹ̀ fún wa. Láre náà gbà sí wọn lẹ́nu, ó bú ẹ̀gbọ́n ẹ̀ dáadáa, ó sọ̀rọ̀ sẹ́gbọ́n ẹ̀, ó ṣe bí ọmọkùnrin, ó gbóyà. Láre wá rántí pé lẹ́yìn 100,000 tóun gbà yẹn, ó tún ṣeé ṣe kán tún pè lọ́jọ́ mi kan fún yá bíi 20,000 ni. Tó bá wá pẹ́ díẹ̀, wọ́n á wá gbàgbé ẹ̀ pátápátá. Ibi tó wá wà tẹ́lẹ̀ á wá wọ́ọ̀sì ju gbà tọ́mọ lọ. Nítorí tẹ bá béèrè lọ́wọ́ Láre 100,000 tó fún ẹ, kí ló fi ṣe? Ó ṣeé ṣe kó sọ fún mi pé mo ti fi 90,000 mu ògógóró, ẹ mo fi 10,000 jẹ búrẹ́dì àtẹ̀wà, ẹ owó ti tán. Ẹ báwo dẹ̀ ní aṣọ tó rà fún ẹ àmọ́ ṣì ń wọ̀ ẹ bèrè pé ń gbọ́ máa fi tó ọdún 3, ṣé aṣọ yẹn náà ló sì máa máa wọ̀ lọ? Torí èmi mọ̀ pé lẹ́yìn ọdún 3, Dorcas ò ní rántí pé nìkan jẹ́ Láńre mọ́. Láńre wá gbúyò owó lọ́wọ́ Dorcas, ó wá ń ba ẹbí jẹ́. Inú Dorcas náà dẹ́ ń dùn pé òun ba ẹbí àwọn kan jẹ́ nítorí tó ń ṣe ní o. Ó lè má yẹ dáadáa pé mi ò ń ṣe Ọlọ́run, mi ò kì í ṣe Ọlọ́run. Èmi ò rí pé Lizzy lè bá ọmọ yẹn sọ̀rọ̀ mọ́. Sórí tí Portable ṣe, èmi ọmọ ìpó revenge ni, ó revenge ni. Kẹ́ ẹ lọ gbéyàwó mi wá, èmi náà máa gbé ẹni tó súnmọ́ Lizzy wá. Ó revenge ni. Adé rí pé ńgbà tó ti sọ, kò ní wá gba ẹ́pìnì, kò ní wá gba kọ́bọ̀. Ó ní tá a bá fẹ́ fún lówó, àkáǹtì ẹ̀ rèé. Bóyá wọn á dáwó fún, bóyá wọn ò dáwó fún, ìyẹn sì ṣe é mú mọ́ra, ó sì ṣe fara mọ́. Torí bẹ́ẹ̀ náà kò sọ pé ó yá bẹ̀rẹ̀ sí ní bú Lizzy.
Portable dẹ̀ ń jẹ́ kó yé wa pé ohun tẹ́ ẹ ṣe fún mi ni èmi náà ṣe padà fún yín. Ó jẹ́ ká understand ẹ̀. Lẹ́sẹ̀ rí pé àwọn ẹ̀yẹ púpọ̀ fi bẹ́ẹ̀ blame Portable fún tó ṣe. Èmi náà dẹ̀ ní blame láyéláyé fún tó ṣe yẹn, torí ó ti jẹ́ kí n understand pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà o, èmi náà ń dá a padà ní o. Kì í ṣe pé mo wó wù mí kí n ṣe eléyìí. Ó ti fọgbọ́n sọ fún wa, ó ti fọgbọ́n sọ, ó ti jẹ́ ká understand pé ohun tí mo ṣe yìí, òun náà mọ̀ pé kò ń ṣe nǹkan tó dáa ká máa tọpinpin ẹbí ẹlẹ́bí. Eléyìí náà jẹ́ kó àwọn tó lọ gbéyàwó Portable náà jáde, ká máa tọpinpin ẹbí ẹlẹ́bí kì í ṣe tó dáa.
Àwọn yẹn fi make owó tí wọ́n ní. Àwọn yẹn fi make owó tí wọ́n ní.
Ìyẹn ni mo fi sọ pé mi àti Dorcas ò lè sọ, a lè ṣe ọ̀rẹ́ títí máa fi kú, àfi tó bá wá tó bá o tó lóun sọ́rí o. Ẹ ẹ̀gbọ́n ẹ̀ lélẹ́yìí, ó yá, ẹ jẹ́ ká ṣe é rí, ká máa tún ẹbí ẹlẹ́bí, ó máa ń bà nǹkan jẹ́ ni, in the sense that ẹ wo ètò ìṣẹ̀lẹ̀ pẹ̀lú Lára àti Lizzy. Èmi ò rí pọ́tú lè ṣọ̀rẹ́ mọ́. Irú nǹkan tí Lizzy bá ní plan fún lọ́jọ́ iwájú, ó máa stop ẹ̀. Ẹ ṣe rí pé mi ò kí máa ń láàyè tó máa lọ gbé family èèyàn kan wá, ẹ family lágbájáde o, ó yá kí wàá máa fọ̀rọ̀ wá lẹ́nu wò. Nígbà tẹ bá fẹ́ fi ọ̀rọ̀ wá family rẹ lẹ́nu wò, tó dẹ̀ ti rí pé dàbí pé owó kan wà lọ́wọ́ òsì yín, tó ti fojú háyò owó yẹn lọ́wọ́ òsì gbà, ó dàbí pé ẹni tó fẹ́ interview mi ó gbowó dání, á bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ kóun lè gba owó lọ́wọ́ ẹni tó interview yẹn. Òun ò dẹ̀ nímọ̀ pé sọkúsọ tóun sọ, ó máa ti bẹ ẹbí jẹ́. Púpọ̀ nù wa tá a wà láwèé, a ní èèyàn kan àbí méjì tá a assist ní Nàìjíríà. Kẹ́nìkan wá lọ mú ẹni tẹ́mi assist ní Nàìjíríà sí kó wá ló fẹ́ lọ interview ẹ̀. For example, ẹni yẹn bóyá yẹn ti rí ẹni tó fẹ́ interview yẹn ti ó ti promise ẹ̀ ní bí i 10,000 àbí 20,000 pé à ẹ tẹ bá ti grant wa ní interview sà, ẹ a máa fún yín ní 10,000. Ẹ bá ti lè bá wa sọ̀rọ̀ mà, a máa fún yín ní 20,000. Tí yẹn náà fojú wé pé à 20,000 lélẹ́yìí, jẹ́ kí n gbà. Àwọn wá bẹ̀rẹ̀ sí ní bèrè question nípa ẹ̀pàgbó. Ah, ṣé máa ní ẹ̀pàgbó yẹn is a very useless kìíní kan, má nìyẹn ọmọ àti ẹ̀dá. Ah, kò mẹ́bí, kò mara, kò mọ̀ kòkò bàbá àṣàṣù. Ṣe understand? Ẹni tẹ́mi dẹ́ help ni ní Nàìjíríà, bóyá tó jẹ́ family mi. Ah, kíní kan kò mọ family. Ah, ìyàwó ẹ̀ ní, ẹ̀gbọ́n ẹ̀ ní, àbúrò ẹ̀ kan ló jẹ́ kó ṣe kíní kan. Nígbà wọn bá wá play yẹn, tèmi ya ìpagbọ́ wá ń gbọ́, ó ṣe ṣe kí n ponítọ̀ gbá wọ́n máa ṣe fún ẹ lówó lánàá, wọ́n dẹ̀ wá interview ẹ onímì fún ẹ lówó, ṣe é pé màá tún send owó sínú onítọ̀hún mọ́. Bí a ṣe ń bá àwọn ẹlòmíì jẹ́ ní Nàìjíríà nìyẹn. Ẹ wò gbà tán pé bàbá Tina ní láyé àbí ṣé bí ẹ sábọ̀dù, ó ní láyéláyé òun ò tún lè fún ní nǹkan mọ́. Ó ní òun ò lè fún ní anything mọ́, bóyá ó tẹ̀ sí ń fún ní pé ìpè nìkan táwa ò mọ̀. Àmọ́ ńgbà tó rí pé wọ́n gbé fóònù dé, bóyá tí sọjí tí fi bóyá tó fi 30,000 lé lórí, bàbá bẹ̀rẹ̀ sí sọ ohun tóun kó lè satisfy àwọn sọjí tó ń mówó wá, tó tún gbé fóònù wá. Ó dẹ̀ ti gbàgbé ọmọ òun tó ń wípé ohun tóun ṣe yìí ó máa affect ọmọ. Ó ti gbàgbé yẹn, but for the present pé òun rí fóònù, wọ́n gbé lóun lọ́wọ́ ẹ, wọ́n dẹ̀ fẹ́ dàbí pé wọ́n fẹ́ fowó sí i. Ẹ má bínú, ẹ sábọ̀dọ̀ ìyá kọ̀fin jẹ́ kó yéra wa ni o. I'm sorry tí eléyìí bá go wrong o, ṣé you understand? Bẹ́ẹ̀ kọ́kọ́ lè yá àwọn èèyàn ní pé ìdí tẹ́ gbọ́dọ̀ lọ́ máa fi tọpinpin family nìyẹn, torí family tẹ́ dọ́dọ̀ Nàìjíríà tó ti ń wo fóònù, tó ti ń wowó, tó ti ń ro oríṣiríṣi, tó dẹ̀ mọ́ pé possibility wà pé máa kọ fóònù, kò sí tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀, á dá yín lóhùn. Nígbà bá wá dá yín lóhùn, tẹ́yìn gbé gbogbo information tẹ́ gbé sórí social media, tẹ́ rí pé ń ba lágbájá kan jẹ́, lágbájá tẹ́ rí pé ń bàjẹ́, àwa máa wí pa ẹ̀ so eléyìí lè ṣe báyìí fún mi. Ẹni tí a sì fún lówó ní last week, ẹni tó jẹ́ pé mo ní kí Tina send owó sí ló sì ṣe báyìí, ok, bye bye, lọ máa gbowó lọ́dọ̀ Sọjí. Ǹjẹ́ Sọjí ọ̀gá rójú ara ẹ̀ mọ́ débi bá rántí pé ẹnìkan wà tó lọ interview tó fi ba family jẹ́ tó ń pè ní bàbá Tina? Ǹjẹ́ Sọjí gan rójú ara ẹ̀ mọ́? Irú ẹ̀ náà lórí burúkú ara ẹ̀ ṣe fún Láre sìn. Oní kó ṣe fún yíyọ kó bẹ̀rẹ̀ sí ní bú àǹtí ẹ̀. Ìbá àfọjọ́ kan jùlọ, ẹ̀gbọ́n lẹ̀gbọ́n jẹ́. Ìbá àfi àfọjọ́ jùlọ, àǹtí náà ló ń pè é. Èmi ò dẹ̀ rí pé ó sọ pé ẹ òun ju Lizzy lọ. Ìbá àjọ̀dún kan àà wọn lójú ẹ lọ lọ́wọ́.
Lọ́wọ́ torí àwọn àmọ́ ọwọ́ ọ̀tẹ̀ díẹ̀ àti bí a ti rí rí àmọ́lé tó ní, àmọ́ business tó gbélẹ̀, a sì lè sọ pé yes, Ọlọ́run gbà fún. Tí ò bá wá rántí kan Láńre, bó pẹ́ bóyá ó lè jẹ́ ọjọ́ kan kó wá ronú kàn án pé, ah, ọmọ Láre yìí lọ́jọ́ yìí, kó rántí ìgbà tóun àti Láre lọ sí bẹ́yà Abẹ́òkúta, kó wá bẹ̀rẹ̀ sí ní ro gbogbo past, kó kàn dé lọ́jọ́ kan kó ní ẹ lọ bá mi wá lágbájá kan, àbúrò mi ń bolo wà, gbogbo tí ò ṣe fún, kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe é. A ò mọ, kò sí tọ́lọ́hún lè ṣe, ó ti ṣe èmi ti rírù nǹkan bẹ́ẹ̀ rí ni. Àmọ́ pẹ̀lú tí wọ́n wá ṣe yìí, ike kẹ́ni sọ̀rọ̀ pé Lizzy àjẹun yóò lọ́jọ́ kan á ní ẹ lọ bá mi pé Láre wá, mo fẹ́ dá lọ́lá. Bẹ́ẹ̀ ni Lizzy àwa jẹun yóò lọ́jọ́ kan wá ní à ẹ lọ bá mi pé Láre wá o, mo fẹ́ dá lọ́lá pẹ̀lú gbogbo ẹbí bàjẹ́ tẹ́ ẹ bàjẹ́ yìí. Ìwọ́dẹ̀ tí wọ́n gbàgbé pé ìbàjẹ́ ènìyàn wá ní okò wá kí ń dáṣẹ́ Olúwa dúró o. Ẹ Lizzy o kò tọ́jú àbúrò ẹ̀, kò tọ́jú kíní kan, kò tọ́jú kíní kan, ìyẹn ò dáṣẹ́ Olúwa dúró lára Lizzy o. Àdẹ̀dúpọ̀ dá dúró lára Láre náà o. Àmọ́ ọwọ́ tí wọ́n gbé, ọwọ́ ìbàjẹ́ ni. Àwa tí wọ́n máa wo éèjì Láre tó ń sọ yìí, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, tí ń súnmọ́ 40 àbí ó ti fẹ́ 40. Ẹ̀gbọ́n ẹ̀ náà ló máa bọ́ títí ó máa fi kú ni? Ẹ̀gbọ́n ẹ̀ náà ló máa bọ́ títí ó máa fi kú ni? Ṣé Lizzy náà ló máa bọ́ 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 títí ó máa fi kú? À ń bá ní sùn àǹfààní ń tọ́ya. Ẹ ò gbọ́ ọmọ yìí kẹ́ ẹ pé kẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀ ní tó dẹ̀ ń ba gbogbo ẹ̀jẹ̀ náà nìyẹn. Pé ah ah, at what age? 40, ó ti marry. Ẹ̀gbọ́n ẹ̀ náà ló tún máa bá ẹ bọ́ ìwọ àtìyàwó. Èmi ò gbọ́ kẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀. Àmọ́ tẹ́ ẹ kàn wò rí pé ẹ ti rẹ́ni tó ń bú Lizzy, ẹ ti rí ibi tẹ́ ti abẹ́nú tẹ́ máa fi ṣéèmù Lizzy, ó yẹ ó yẹ ó yẹ ẹ bá wa pé ní tó dẹ̀ bá àwọn òkété jẹ́ nìyẹn. Àìní àròjinlẹ̀ àkínrò wípé àá kí ni èjì ẹni tó ń sọ̀rọ̀ yìí, ìbájẹ́ bí gbogbo èèyàn náà ṣe ń ṣe káàkiri ní Láre ṣe ṣe ni. Ó yẹ káwa náà ká lọ wá alẹ́gbọ̀n tó lówó lọ́wọ́ dáadáa, kò yẹ káwa náà ṣiṣẹ́ mọ́. In fact, ìyẹn tiẹ̀ worst. Ẹ̀gbọ́n ẹni tèmi sọ yìí, ó lówó dáadáa lóòótọ́. Nígbà tẹ́mi sì wà ní Amẹ́ríkà tí mo ṣẹ̀ṣẹ̀ dé, ẹni tó tún lówó jù mí lọ tíyẹn bá dọ́dọ̀ ẹ̀, ó kéré pátápátá fún 100,000. Níjọ́ tèmi bá dọ́dọ̀ ẹ̀ láti Amẹ́ríkà, ṣe rí sísì tí wọ́n fi ẹsẹ̀ gbó nílẹ̀ àbí kọ́bọ̀ tó fẹsẹ̀ gbó tó fi jìjì lẹ́sẹ̀ gbó nílẹ̀? Tẹ bá rántí àwọn ìyá wa láyé ìgbà náà, tí kọ́bọ̀ bá ti dọ̀tí, àmúwé àmú omi àfi sí lórí, àfi yẹ̀pẹ̀ sí, àwa mú jìjì lẹ́sẹ̀, àfi gbógbógbógbó, àwa lọ ná kọ́bọ̀ yẹn. Mi ò ní rí gbà lọ́wọ́ ẹ̀, mi ò ní rí gbà lọ́wọ́ ẹ̀. Ó fojú pé Amẹ́ríkà lélẹ̀ tí ń bọ̀, àwọn tó sì wà Nàìjíríà tó tún lówó dáadáa ju èmi lọ, tó bá dé ọ̀dọ̀ ẹni tí mo wí, á tún sì fún wọn ní bí 100,000, ó kéré pátápátá 1 million gbà mí. Tèmi bá dé ọ̀dọ̀ ẹ̀sẹ̀ éèpìnì tó ń fi sílẹ̀ tó fi jìgì lẹ́sẹ̀ gbó, kò ní ní kí n gbà. Kí wá nítorí ẹnìkan náà wà bẹ́ẹ̀ yẹn o tó lówó dáadáa lọ́dọ̀ wa o, díàfọ̀ èmi ò ṣiṣẹ́ mọ́, kí n wá lọ dúró sí Nàìjíríà, kí n máa mú ògógóró, kí n máa ní brọ́dà wa o, tí n bá kúkú dọ́dọ̀ ẹ o, á fún mi lówó. Of course á fún wa lówó lóòótọ́, ṣówó yẹn wá là wá. Ẹ̀yin ò béèrè lọ́wọ́, ẹ̀yin ò béèrè lọ́wọ́ Láre wípé kì í ṣe ẹ̀gbọ́n Láre náà, but ó jẹ́ jọ gàtẹ́ kò jọ gàtẹ́, tó bá pèèyàn náà ní cousin ní náà nílé ní Yorùbá, tó bá sì sọ pé ẹ̀gbọ́n mi ni, kò tí bad, you understand? Kì í tọ́ táwọn Yorùbá tẹ́lẹ̀ Nàìjíríà máa wò ní pé ẹ̀gbọ́n yẹn ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyá ọmọ bàbá hàn. Ìwù gan ládùúgbò gan, o lè rí ọmọ kan ládùúgbò kan ní àbúrò wa ń bí kó dẹ̀ mú ẹlẹ́gbọ̀n, ṣé you understand? But ọ̀rọ̀ bí tí àwọn eléyìí gbé lọ, ọ̀rọ̀ wípé Lizzy ní gbogbo downfall tó ṣe Láre, ọwọ́ Lizzy ló ti wá. Tí Lizzy náà bá lówó ńkọ́, àbí tí òun ò bá ṣiṣẹ́, Lọ mú ògógóró bíi ti Láńre, ṣé òun náà la ṣì máa máa blame? Tóun náà bá choose ògógóró bíi ti Láńre tó tẹpá mọ́ṣẹ́, bó ṣe lọ sí Ìlàró gẹ́gẹ́ bá a ṣe gbọ́, tó tún gbọ́ oṣù lọ, tó ń struggle lọ́tún, tó ń struggle lọ́sì, kálò náà lọ jókòó bíi Láńre. Ẹ mo lẹ́gbọ̀n kan ní kinní kan tóun náà mú ògógóró yà. Obìnrin mú ògógóró, obìnrin dẹ̀ gbogbo dáadáa, obìnrin dẹ̀ ṣe drugs dáadáa. Tóun náà wá lọ dúró nídúró pé ògógóró ni mo yàn láàyò, ṣé òun náà la máa wí pé Láńre ò ṣoríire? Ẹ́ ṣé òun náà la máa wí pé Láńre ò ṣoríire? Àmọ́ nígbà tóun ti choose ọ̀nà tó máa là á, tó jagun lọ jagun bọ̀, tọ́lọ́run dẹ̀gbà fún ẹnìkan tí ò mọ bọ́ ṣe ń ṣiṣẹ́ látọdún bíi 20 years, tí ò mọ bọ́ ṣe fẹ́ lọ kàwé látọdún bíi 25 years, àwa ṣẹ̀ṣẹ̀ wá máa fi ẹni tí Ọlọ́run gbà fún, àwa máa fi ìkan lọ́rùn. Ẹ ṣe sọ pé àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni tí Ọlọ́run bá rántí ìyàn ni. Ẹ̀gbọ́n mi ló lówó kan tí a fọ́ gbogbo owó tó níyẹn, èmi náà gbọ́dọ̀ máa gbà ń bẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n lè máa bínú pé ah, gbogbo bí mo ṣe ń ṣiṣẹ́ yìí, o ò tiẹ̀ wo bó ṣe máa ràn mí lọ́wọ́, bó ṣe máa máa jí mi lówó ló ń wá, bó ṣe máa máa jí mi láṣọ ló ń lé kiri. Kí ní bí ẹ̀gbọ́n yẹn kó ló ń tàn dànù, kó má fún ní kọ́bọ̀ àti rírú ẹ̀ bẹ́ẹ̀ rí. Àdàtí lẹ́lòmíì tó jẹ́ pé ará àta ló máa lọ pè tó máa lóun fẹ́ dà lọ́lá, táwọn ti tiẹ̀ á dẹ̀ máa suffer.
Look, it's getting bigger.
Bọ́ gbogbo ẹ̀ lọ, ẹ̀yin ò ṣe pé Láre pé látìgbà tó ti dé, kí làwọn nǹkan tó ti gbé ṣe tí wọ́n gan lè fi jẹ́ èèyàn? Ó lóun kọ́ aluminium. Nígbà tó kọ́ aluminium yẹn, mélòó ló ti ṣe ń bẹ̀ kó tó di pé bẹ̀rẹ̀ sí ní mògógóró? Èèyàn mélòó ló ti bá ṣiṣẹ́ kó fi wọ̀nyí? Aluminium tó lóun kọ́kọ́ pàápàá, bóyá kàn sọ lẹ́nu lérèfé ni pé kó má lọ sọ pé ẹ òun kúkú ya ọ̀lẹ pátápátá. Iṣẹ́ aluminium tó ṣe, ẹ ṣe bèrè pé kó fi àwọn iṣẹ́ tó ti ṣe kó fi wọ̀nyí. Ókè, èmi ni mo ṣe lé, èmi ni mo ṣe lé, èmi ni mo ṣe lé, bó tiẹ̀ jẹ́ yọkan sí méjì kó fi wọ̀nyí. Ẹ̀yin ò rántí gbogbo yẹn. N tó wà lọ́pọlọ yín ni pé ẹjẹ́ á lọ shame Lizzy. Press conference that thing kíkà ẹ má bínú jàre.
Daddy. Daddy.
And then just up the. Ohun tó wà lọ́pọlọ títí ẹ ní pé Lizzy o, bóyá nítorí òde ní ṣò ṣe mọ́.
Daddy, give me my papa.
Bóyá nítorí òde ṣò ṣe mọ́, ó wá wò ó pé nǹkan ti dé, ẹ jẹ́ ká lò ó. Ẹ jẹ́ ká lò ti Láre yìí, ká ṣe bá ṣe ṣe ti Fọlá Tinubu, bóyá àwọn di definition, bóyá wọ́n tún gbórí sí i. You want to build house for Láre. Láre is a kìíní kan loyalist. Ìgbà mélòó ni gbogbo fi di loyalist? Láre is kìíní kan kìíní kan. Ah, mo kàn láì márùn yẹn ni ó gbẹ bóyá náà sí ó ṣeé ṣe kẹ́ tó lọ gba dọ́jì lọ́dọ̀ yẹn náà. Ẹ̀ kúkú mọ̀ ọkọ̀, ẹ̀ kúkú mọ̀ ọkọ̀. Ẹ má jẹ́ ìyá yìí lẹ́nu tẹ́ bá gbẹ́ pé wọ́n ti di oní ngbọ̀dẹ̀ ní Láre gbé yẹn náà o. Àjàkọ́ ni Láre wà ní. Ẹ bá gbẹ́ pé wọ́n làwọn lọ kọ́ bungalow 10 sájà èké, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Tó bá ti jẹ́ látọ̀dọ̀ òkété, tẹ fọkàn balẹ̀. Ibi tó bá gbẹ̀mí Láre dé, ẹ òun náà ṣe dọ́jì bí àlùjọ. Ìgbà mélòó ni Láre máa fi di ọmọ olú? Ẹ̀mọ́ ìpàdùjọ ọmọ ọlá nìyẹn. Máa jẹ́ǹjẹ́ Láre náà dọmọ olú. Ìgbà mélòó náà fi ní èló ní test HIV? Ẹ máa wò ó ti ní. Ẹni mo purọ́ kan fún yín o, ẹni mo purọ́ kan fún yín. Ó ṣeé ṣe kó ti máa call Láre ẹ̀ náà gbà ẹ dẹ̀ quit o. Ah, nísìnyí ọmọ yẹn, ah ah, kò dẹ̀, ah, ẹ dẹ̀ fine gan o. Ee, yeah, mo dẹ̀ wish kí n rí yín o. Ká ní pé UK ò súnmọ́, kò jìnnà sí Nàìjíríà ni, ǹbá ní kẹ́ ẹ máa bọ̀ kí n tọ́jú yín dáadáa. Ṣé ẹ̀bẹ̀rẹ̀ olúwa lọ́lọ́gbọ́n ṣe rí problem àwọn tó máa ń mú ògógóró nìyẹn?
Wọ́n á tà ní. Kìdẹ́ ṣe pé wọ́n máa tà, wọ́n á fi jẹun àbí wọ́n á fi ṣe nǹkan gidi. Ògógóró ìná lọ bá.
Ògógóró náà ni.
Ògógóró yìí ni kò sí oore tẹ́ ẹ lè ṣe fẹ́ tẹ́lẹ̀ ẹ. Ìyàwó mi kọ̀ mí lẹ̀ dí àfọ̀, ògógóró mo fẹ́ lọ máa mu, ayé ẹ ti bàjẹ́ tán pátápátá nìyẹn. Ah, ọmọ ẹ ṣe kinní kan wúrà bí àfọ̀ ẹ kí ni mo fẹ́ pàrònú rẹ, ẹ wá lọ mọ́ ògógóró, kò sí bóńtọ̀ ṣe máa gbé orí mọ́. Àwọn ológógóró yẹn náà dẹ̀ gbọ́n, wọ́n á wá nǹkan kan fi purọ́ mọ́. À ń gbà tọmọ ẹ̀yẹn ní ṣaláìsí, àtìgbà ló ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ ògógóró. Nígbà tíyàwó ẹ̀ lọ, àtìgbà ló ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ ògógóró. Ẹ̀gbọ́n ẹ̀ kan ló ṣe kinní kan. Kẹ wá máa gbé mílíọ̀nù bílíọ̀nù lé ológógóró lọ́wọ́, wà láìtàláì. Á tún máa padà wá lọ́jọ́ kejì, ọjọ́ kẹta, àbúrò ọ̀sẹ̀ kan ni ẹ tún fún mi sí ni. Nígbà téèyàn jẹ́ ní problem tí ò tí àwọn ò fi múlẹ̀ ní pé nígbà téèyàn bá ti mu ògógóró, kò sí oore tí Lizzy lè ṣe fún ògógóró yẹn ló máa gbà lọ́wọ́ ẹ̀. Èdè ó gbé bùkátà dé, ọ̀la ó gbé bùkátà dé, ọ̀tún ló gbé bùkátà dé, ṣóun nìkan náà ni? At what age tá a máa blame Lizzy lé lórí? Ṣóun nìkan náà ni? Ṣóun nìkan náà ni? Ọmọ tó ti súnmọ́ 40 lọ, tẹ̀wá ní kò ṣe oríire dé àfọ̀gbà tó ti ṣe oríire yẹn, ẹ̀gbẹ́ ẹ̀kan tó wà níbi kan la máa lọ máa bú. Nígbà tí ò ti rówó jẹun yẹn dé àfọ̀, Lizzy ló fà á tí ò ti rówó jẹun. Nígbà tó ti mọ̀ gógóró yẹn, Lizzy náà ló fà á tó fi mọ̀ gógóró. Ara bẹ́ẹ̀ ṣe kí ń jẹ́ káwọn ọmọ burúkú wọ̀nyí, irú àwọn bíi Láre kọ́ mọ̀ òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Torí ká lè pẹ́ bá a sọ òótọ́ ọ̀rọ̀ débi pé ìyàwó lé Lizzy náà ló lé ìyàwó ẹ̀ kúrò lé, torí náà ti má rì ẹ́. Ṣe Lizzy náà ló ní ó yá o, o tún ti fẹ́ yàwó, ó yá, ó yá, yá, èmi ò dẹ̀ tí ì má rí mi tí lọ́kọ, ó yá, ìyàwó sá kúrò lé. Ṣé Lizzy náà dẹ̀ ló tún fa gbogbo yẹn náà? Ẹ wá fi ẹ̀tẹ̀ sílẹ̀. Ọ̀tọ̀ àtẹ̀tẹ̀lé kí náà pè Davido, àdèmọ́ àwọn olórin bíi méjì mẹ́ta kan, abẹ̀rẹ̀ sí ní promote wọn. Ọlọ́dẹ gbà fáwọn olórin ọ̀hún, ó gbà fáwọn náà nìyẹn. Yàtọ̀ sí yẹn, kí làwọn yẹn ní lọ́pọlọ ẹ́? Kí ni wọ́n ní lọ́pọlọ tó ń dá City Boy lẹ̀? Kí ni mission City Boy? Ẹ rí pé gbogbo City Boy tán náà dálẹ̀ gàràgàrà ni. Owó wà, owó wà, àti ra mọ́tò mẹ́ta, àti ra mọ́tò 20, àti ra mọ́tò 50, ìyẹn náà fi ń wọ̀n wá. Ẹni kan fi project kankan wọ̀n wá fún ọ̀hún ní lọ́wọ́. Ẹni kí ni mission wọn? Blueprint gbogbo ẹ̀ wọn ò ní. Nǹkan ní ni wípé Tinubu for second time ó tán. Wọ́n lè wá máa purọ́ burúkú fáwa pé àwọn máa máa fáwọn ọmọ ní scholarship o, àwọn máa máa ṣe kinní kan. Wọ́n ti mọ̀ pé tó ń jẹ Nàìjíríà náà nìyẹn. Tá a bá ti gbọ́rọ̀ dídùn dídùn bẹ́ẹ̀ yẹn, àá máa bẹ́ mọ́. Àwọn òkè ṣe dáadáa káná fẹ́ ṣe, wọ́n fẹ́ pa àwọn youth ni, kọ́ wá sọ pé àwọn máa máa yá wọn lówó. City Boy ti jẹ lọ tán. Nítorí problem tí Nàìjíríà tún ní nìyẹn, owó yìí ni. Wọn kí ẹ anything, owó yìí ni. Kí City Boy fẹ́ wá ṣe kọ́ làwọn máa yá wọn lówó, kò ní ìdí kí Tinubu lọ campaign mọ́. Ọlọ́run, kò ní ìdí kí Tinubu lọ campaign mọ́. Kọ́ wá fẹ́ ṣe dáadáa, kọ́ fẹ́ pa gbogbo youth, kọ́ wá láwọn, kọ́ wá kí evidence wá wà ipò wọn fún youth kan ní bíi 1 million, wọ́n fún kejì ní bíi 500, bóyá wọ́n fún kẹta ní bíi 200. Ẹ gbà bẹ́ẹ̀, wọ́n ti jẹ lọ pátápátá. Ọlọ́run, Ọlọ́run, kì í ṣe pé bóyá kíní, Ọlọ́run gbọ́, wọ́n ti jẹ lọ pátápátá. Kí evidence yẹn wà pé lóòótọ́ wọ́n fún lágbájá ní 1 million o, wọ́n fún tẹ̀mẹ̀dù ní kíní kan mílíọ̀nù o, àwọn youth ò ní kí ẹ̀ mọ́. Ẹgbẹgbẹ ẹ máa gbẹ́ pé èmi náà ti di city boy. Ah, city boy ni mí. Wọ́n wá dàbí alágbe bíi bàbá Dọ̀káàsì. Kí ló wí? Wọ́n wá dàbí alágbe bíi bàbá Dọ̀káàsì tó jẹ́ pé èpè pìnì, tó jẹ́ pé èpè pìnì, aago lásán ló fi tọ bàbá ẹ̀, aago lásán.
Wọ́n gbélé bàbá ẹ̀ lọ́wọ́ àwọn aago tó dàbí aago èpè pẹ̀lú láyé ìgbà ẹ̀ lọ́hùn. Wọ́n gbélé bàbá ẹ̀ lọ́wọ́ tí bàbá gbàgbé òun fẹ́ travel àbí kankan tó fi di ilé ibú bí bá ṣe sọ̀rọ̀ yìí, táwọn ọmọ gan fi rí jájẹ, kó tó wá di pé ọpẹ́lọpẹ́ bàbá orí bàbá tọmọ sí bàbá pupa. Lẹ́sẹ̀ rí pé Dorcas ò lè ṣe nǹkan kan kó má fẹ́ tọrọ owó. Lẹ́sẹ̀ rí pé látìgbà tí Fọlá ti dé, bí bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó títọrọ la mọ̀mọ́ Dorcas. Ká bẹ̀bẹ̀, ká tọrọ owó, ẹgbẹ́ lágbájá kan jáde, ká sáré so mọ́ ẹ, lágbájá yẹn bọ́ síbí, báwo ni, pẹ̀lẹ́, ǹlẹ́, ẹ má worry, wàá ní kan fún ẹ ní 1 million. Tó bá dẹ̀ ti gba 1 million, n tó bá rí lẹ́yìn 1 million, kó fara mọ́ o. N wo bá rí lẹ́yìn 1 million, kó fara mọ́ o. Àmọ́ gbàtẹ́nu kún dáadáa lórí 1 million, ó change strategy. Ó lé ní burúkú lọmọlọmọ yẹn náà o. Ó ṣe kí ni? Ó change strategy. Ó gé 10% kúrò àbí 90%, wá fi 10% lẹ̀. Kàkà kó máa fún wa ní 1 million, ó wá reduce ẹ̀. Ẹ̀ á wá ṣe tó kù ní benefit of time. Ẹ̀ ara aṣọ fún yín mà, ara fóònù fún yín sà, ara bàtà fún yín sà. Á ṣàkàkúléètì gbogbo ẹ̀ títí títí tí ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ bọ́ sí 1 million tí tó ṣe kínní. Irú ẹ̀ lẹ́fi rí pẹ̀lú Láńre, ìyá àbúrò Lizzy. Lẹ́fi rí òun àti Láńre àbúrò Lizzy pẹ̀lú àwọn kọ̀ọ̀kan. A máa bèrè lọ́wọ́ òkété pé kí ló kọ̀ ẹ̀kọ́ Láńre. Ara bẹ́ẹ̀ ṣe ń ba family jẹ́, ara ẹ̀ nìyẹn. A ò mọ̀ bóyá lẹ́yìn tí Lizzy gbọ́ ọ̀rọ̀ Láńre, ó ṣeé ṣe kó fẹ́ change, kó fẹ́ assist ẹ̀. Ó possible. Ó wò pé, ah, òótọ́ máa ní ṣé mo pẹ́ gbà mí náà téèyàn bá bí sí òní rántí family. Èní Àbújá, ọ̀la Port Harcourt, ọ̀túnla Ìbàdàn, ìjọ mẹ́rin Èkó, ọ̀ràǹdì ni kò ní sùn, kò ní wo kó má rántí Láńre. Tí nǹkan bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí ìyàn gbà mí, sábàbí kan á dé. Bóyá kan náà fẹ́ kí ó rántí Láńre náà ni Portable fi lọ gbé wá, a ò mọ̀. Now, wọ́n wá gbé Láńre dé. Ẹ wá wo strategy tí olórí burúkú ọmọ òkété fẹ́ lò láti fi gba owó fún Láńre. Kó tó di pé Láńre dé, tẹ bá wò ó, ti fẹ́ máa gbé Lizzy mọ́ra nígbà tó wọn àti ìyá ń bẹ̀rẹ̀ sí ní jà, òun àtẹ́sábọ̀ tó bẹ̀rẹ̀ sí ní jà. Ó ti fọgbọ́n máa gbé Lizzy mọ́ra kí Láńre tó dé. Ìgbà tí Láńre dé tó rí pé, ah, Láńre rèé, ó change pátápátá. Àmọ́mọ́ ó change pátápátá, ó fọgbọ́n ta sí Láńre. Ó ti mọ̀ ẹ́ pé tó bá ti ń fọgbọ́n ta sí àmì Lizzy jàre, òun á rí access sí Láńre. Tẹ bá rántí ṣọ́ọ̀ kan tí mo ṣe ń gbà kan, mo ní tẹ̀yàn bá ti ń mu ògógóró, táyé onítọ̀hún bá ṣẹ́tù, ajẹ́pọ̀ ohun Ọlọ́run ni. Ní gbogbo àwọn tèmi ti rí tó jẹ́ pé wọ́n mú ògógóró láàyò, tí ayé onítọ̀hún bá da dáadáa, ajẹ́pọ̀ kàn ohun Ọlọ́run ni. Èmi ò tí ì rẹni tó ń mu àwọn ògógóró yẹn tí mo lè fọwọ́ gbáyà pé ó ní nǹkan gidi lọ́wọ́. Tó bá ní nǹkan gidi báyà, á tà ní. Ìgbà tí wọ́n ti bèrè lọ́wọ́ Láńre pé ṣé òun mọ̀ ògógóró tán, lóun mọ̀ ògógóró, mo ti mọ̀ pé àá ẹ má jà fi kú ikú Láńre fi kọ́ ẹnì kankan lọ́rùn. Wàláì tàláì, tí Lizzy bá gbé 1 billion fún ògógóró ẹ̀ ló máa gbà lọ́wọ́ ẹ̀ pátápátá. Tó bá gbé 1 billion fún ògógóró ẹ̀ ló máa gbà lọ́wọ́ ẹ̀ pátápátá. Eléyìí ibú Dorcas wà ní sùúrù kó wá wo bó ṣe máa ẹ̀bù Láńre tí ò dẹ̀ ní ba family jẹ́. Torí ìwọ ń ṣe é sí ò rántí pé family ni. Ó jọ gàté kò jọ gàté, bọ́n ṣe sọ náà, wọ́n sún mọ́ra wọn. Wọ́n wí ọ̀dì ọ̀dà, wọ́n sún mọ́ra. Kọ́sì lèmi gbọ́ àbí kọ́sì náà bí family. Ká ní pé ọmọ ìbòrò Dorcas jẹ́ ọmọ gidi ní ṣe bí ìbá wá bí kọ́sì ṣe máa tòrò ní.
Nísìn ó wá kọ ẹ̀yìn ẹ̀gbọ́n àtàbúrò, ó kọ́ sí wọn, ó wá lọ ra fóònù lórí burúkú kan gbé fún Láńre, oníkí Láńre lọ máa record, kó máa bú Lizzy, kó máa gbé wá fún wọn kí wọ́n máa fi powó. Lóòótọ́ ó go viral, àlísì la pè é náà, ó go viral. À ń tọ́ ọmọ yẹn ṣe tóbi tẹ́mi kan fi rí ó go viral náà. Àmọ́ lẹ́yìn ọdún ọ̀la ń kọ́, ṣé bẹ́ẹ̀ ṣe bí Láńre ṣe máa máa ṣe ṣóòtú máa máa gbé wá fún ẹ nìyẹn nísìn pẹ̀lú tí wọ́n ṣe é sìn tí Lizzy gan mi wá lè sọ mi ò dé ní ọ̀hún tó bá rí tí Láńre bá ń kú lọ lẹ́gbẹ̀ẹ́ títì, ìrọ́pò máa wò ó pé òun mọ̀ mọ́ ìwà tí wọ́n wù nìyẹn. Ó dẹ̀ ti gbàgbé pé Láńre tó ń sọ yìí, ó mu ògógóró, gbogbo 100,000 tó kó fún, bóyá tó bá lọ bèrè lọ́wọ́ ẹ̀ lọ́la, ó lè sọ pé ògógóró ti gbà á. Ó lè sọ pé ògógóró ti gbà á. Dáníwọ̀ jẹ́ èèyàn gidi ni, ó yẹ kó o bá Láńre wí, kó wá wo bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe máa fà á mọ́ra. Tó o bá dẹ̀ fà wọ́n mọ́ra, kó o ní bàárín wọn jẹ́. Ìtò ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ìtò ṣe ó kù díẹ̀ káàtó. Ọmọ Láńre, kò sí bó ṣe lè rí láyé yìí. Ẹ Láńre, a ò mọ ọ̀la o, àmọ́ nínú àgbọ̀n tó bá sì mu ògógóró, tó bá gbé bílíọ̀nù fún ẹgbẹ́, ò lè ṣoríire pẹ̀lú ẹ̀ mú mọ́ ní. In as much tó bá sì mu ògógóró, àfi tó bá lè wá ọgbọ́n tó máa fi fi ògógóró lẹ̀. Iṣẹ́ yẹn ló yẹ kí olórí burúkú òkété kọ́kọ́ ṣe lọ, kó mẹ́sùn ẹ pé ọmọ Láńre yóò mú ògógóró mọ́. Tó bá jẹ́ pé máa mọ́nítọ́ wọn, máa wá àwọn kan tó máa ṣọmọ yìí pé ṣé lóòótọ́ ẹni yóò mú ògógóró mọ́, kẹ́ tó bẹ̀rẹ̀ wá bẹ́ẹ̀ ṣe máa set ẹ̀ up. Tẹ bá dẹ̀ máa set ẹ̀ up, ẹ̀ jẹ́ kẹ́ ẹ kọ ẹ̀yìn ẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀. Nítorí gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní Lizzy yìí náà ló kọ́kọ́ mu wá. Tí ò bá fẹ́ ká yé ẹ̀dá, kò ní ní kó tẹ̀lé òun in the first place. Kẹ́ kọ́kọ́ ká kọ́kọ́ mú yẹn lé ní. Tí ò bá fẹ́ kí ó ṣoríire, kò ní ní ó yá kúrò níbi tí wọ́n gbé, bóyá tó wá mu wá sábẹ́òkúta, ó yá máa tẹ̀lé mi. Bóyá along the line ìjáde gbogbo yẹn ló lórí burúkú Dọ̀kásì òwò, ẹni tó lè mú ẹ kúrò ní ibi tó ń gbé, tó ní ó yá máa tẹ̀lé mi. Tí n bá múyàn kúrò ní ẹnu abúlé tí mo ní ó yá ká lọ, ó fẹ́ kóun náà wá sóríire ni. Torí mo ṣe é ṣe kí n ti rí pé ibi tó ń gbé yìí kò lè lálùyọ, ó yá tẹ̀lé mi, já máa lọ, já lọ struggle díẹ̀. Portable tó dẹ̀ interview ẹ̀ náà sọ pé òun mọ̀ ọ́ pé nígbà tó òun rójò òun pé ọmọ tí mú Lizzy mú wá ń gbà yẹn rèé. Kò lọ́mọ tó dá wá fúnra ẹ o, kò lọ́mọ tó dá wá fúnra ẹ o, ó lọ́mọ tí Lizzy mú wá ń gbà yẹn rèé. Wípé nǹkan tí kì bá ṣe pé kíní gan òun ti fẹ́ lè dọ̀bálẹ̀ tán kó tó wá rí pé láàárín lẹ́yìn lóòótọ́. Àmọ́ ọwọ́ tí wọ́n wá gbé òkété ọwọ́ wípé kí Láre náà wá di speaker, kó wá máa jáde fún Lizzy back to back. Ẹ má bínú. Ọwọ́ tí wọ́n náà wá gbé ni wípé kí Láre jáde kó máa wá ṣe show fún Lizzy back to back. Ṣé orí tó bá ti rò pé lágbájá kan bá Lizzy jà, ẹ mo fẹ́ mo má bẹ́ tẹ̀mẹ̀dù kan bá lágbájá kan jà, mo fẹ́ dọ̀rẹ́ mi, kó wá máa fi wọ́n jà, kí níyàn ò lè pè ẹ́ láíláí títí wọn náà máa fi kú. Ló ṣe rí wípé gbogbo bó ṣe ń ṣe ò ní ò jẹ ààrẹ lórí gbogbo ìjà tó ló ń jà. Pẹ̀lú ti Láre yìí sí olùṣèyàn ló máa ló jàre pẹ̀lú ẹ̀. Gbogbo owó tó dá fún Láre sì a ò mọ̀ òkè yẹn síbi sídìí. Ó ṣọ́yàn sókè òkè sábẹ́ ọyàn, ó fọyàn bó mọ́lẹ̀. Ká má bàa rí olè tó ń jà. Kò sáré gbé 100,000 gbé lọ́mọ lọ́mọ lọ́wọ́. Ẹ lọ raṣọ bíi 2,000 kan ẹgbẹ́lé. Ẹ lọ wá ṣòkòtò 1,000 kan, ẹni kò wọ̀, ẹni kò set camera, kó bẹ̀rẹ̀ sí ní bú olóore ẹ̀. Sórí kò dìgbà tó bá kówó fún yàn pé oko tó pèèyàn lólóore o. Téèyàn bá wà nínú igbó tó ní ó yá kúrò nínú igbó bọ́ síta, ó Ìwọ náà struggle. Ó lè pè yẹn náà ló lóore ẹ̀, kò sí pé gbogbo nǹkan náà lówó o.